Káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn abala tí a mọ̀ sí kíka lítírésọ̀ Yorùbá. Abala yìí ni a ti máa ń wo bí àwọn ọmọ wa bí wọ́n ṣe mọ Yorùbá ní kíkà, bí wọ́n ṣe mọ̀ ń kà. Mo ní ìwé méjì ní iwájú mi láti ọwọ́ bàbá wa D.O. Fágúnwà, ìyẹn tí a mọ̀ sí Igbó Olódùmarè àti Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Wọ́n ka ìyẹn ewé kìíní lórí nínú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ àti Igbó Olódùmarè láti ilé ẹ̀kọ́ Summit. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín.
Lọ́sàn-án gangan ìjọ́sí, nígbà tí mo jẹun ẹ̀ẹ̀kejì tán, mo kúrò ní ilé mi, mo bọ́ sí ẹ̀yìn odi, mo gun orí àpáta ńlá kan lọ. Nígbà tí mo sì dé òkè lọ́hùn tán, mo bọ́ sí abẹ́ igi kan tí ó wù sí orí àpáta. Mo jókòó mọ́lẹ̀ gángan, bẹ́ẹ̀ ni oòrùn náà mú gidigidi. Ara ọmọ aráyé gbóná bí ìkòkò èlùbọ́. Òógùn bo ara gbogbo ènìyàn, àfi bí ẹni pé wọ́n bu omi sí ara.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un. Ìwọ rẹ́rìn, ìwọ gan ṣé o lè, ṣé ẹ lè ka nǹkan tí ọmọ yẹn kà? Ó gbìyànjú. Bí ó ṣe lọ leléyìí lọ́sàn-án gangan ìjọ́sí, nígbà tí mo jẹun èkejì tán, mo kúrò ní ilé mi, mo bọ́ sí ẹ̀yìn odi, mo gun orí àpáta ńlá kan lọ. Nígbà tí mo dé sí òkè lọ́hùn tán, mo bọ́ sí abẹ́ igi kan tí ó wù sí orí àpáta. Mo jókòó, mo lé góńgó, bẹ́ẹ̀ ni òòrùn náà mú gidigidi. Ara ọmọ aráyé gbóná bí ìkòkò èlùbọ́. Òógùn bo ara gbogbo ènìyàn, àfi bí ẹni pé wọ́n bu omi sí ara. Bí ìyẹn ṣe lọ nìyẹn nínú Igbó Olódùmarè tí ìyẹn bàbá wa D.O. Fágúnwà tí wọ́n kọ láti ilé ẹ̀kọ́ Adoption. Ẹ máa ka ìyẹn tí a mọ̀ sí Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tí bàbá wa D.O. Fágúnwà tí wọ́n kọ, ìyẹn ojú ewé kìíní. Ẹ jẹ́ ká gbóhùn yín.
Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, Àkàrà Ògún àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe bí òwe ni a lu ìlù ògìdìgbò. Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ọ̀mọ̀ràn ní í mọ̀. Ìtàn tí mo sọ yìí, ìlù ògìdìgbò ni. Èmi ni ẹni tí yóò lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́ pẹ̀lú. Àwọn àgbà a máa pa òwe kan, ẹ kò bi mí bí wọ́n ti ń pa àdán. Wọ́n ní bí eégún ẹni bá jọ̀rẹ́, orí aya rẹ̀ ni. Tòótọ́ ó ṣe bí òwe o.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún un dáadáa. Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmalẹ̀, Àkàrà Ògùn àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lu ìlù ògìdìgbò. Ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀. Ìtàn tí wọ́n sọ yìí, ìlù ògìdìgbò ni. Èmi ni ẹni tí yóò lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó o, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ pẹ̀lú. Àwọn àgbà máa pa òwe kan.
Ẹ kò bí mi bí wọ́n ti ń pa á dán. Wọ́n ní bí eégún ẹni bá jóore, orí aya ni. Tó tó ṣe bí òwe, tó tó ṣe bí òwe. Bí ó ṣe lọ nìyẹn ní abala tí a pè ní abala kíka lítírésọ̀ Yorùbá. Ní báyìí tí abala ìyẹn tí a mọ̀ sí abala kíka lítírésọ̀ Yorùbá tí ó ti tẹnubodò, màá máa fún Ojútólé ní àǹfààní láti sọ bí ètò Kò Gbọ́dọ̀ Parun, ìyẹn nípa àwọn abala mẹ́tẹ̀ẹ̀ta bí ó ṣe lọ: abala àkọ́kọ́, abala kejì, abala kẹta, ìyẹn bí àwọn ilé ẹ̀kọ́ wa bọ́n ṣe ta bí elégbé. Ojútólé, ó yá, jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ bí àwọn ọmọ wa bọ́n ṣe ta bí elégbé nínú abala mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ṣeun púpọ̀, atọ́kùn. Mo kí ẹ̀yin ilé ẹ̀kọ́ méjèèjì, ẹ kú iṣẹ́ láti àárọ̀. Ilé ẹ̀kọ́ Summit Star School, wọ́n gbìyànjú. Ní abala àkọ́kọ́ tí a mọ̀ sí ìbéèrè àti ìdáhùn, ilé ẹ̀kọ́ Summit Star wọ́n gba òǹkà 25. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́. Ní abala ẹlẹ́ẹ̀kejì tí a mọ̀ sí ìwọ àti àyàn, ilé ẹ̀kọ́ Summit Star wọn ò ní àǹfààní àti gba òǹkà kankan. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́. Ní abala ẹlẹ́ẹ̀kẹta tí a mọ̀ kíka lítírésọ̀ Yorùbá, ilé ẹ̀kọ́ Summit Star wọ́n gba òǹkà 5. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́. Àpapọ̀ òǹkà tí ilé ẹ̀kọ́ Summit Star gbà ní òǹkà 30. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ilé ẹ̀kọ́ Adoption Group of School, ní abala alákọ̀ọ́kọ́ ìbéèrè àti ìdáhùn, wọ́n gba òǹkà 25. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ní abala kejì ìwọ àti àyàn, wọ́n gba òǹkà 12. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ní abala kẹta kíka literature Yorùbá, wọ́n gba òǹkà 3. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Àpapọ̀ òǹkà tí ilé ẹ̀kọ́ Adoption Group of School tí wọ́n gbà ní àmì 40. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Káàbọ̀ padà, Ojútólé, kú ohùn látàárọ̀, ohùn rẹ ò ní há. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lórí ètò yìí, ètò yìí kò sí fún ìfigagbága, ó wà fún gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ní láàrin àwọn ọmọ wa àti láàrin àwa tí a jẹ́ àgbàlagbà àti ọmọ kékeré, láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó parun. Ẹ máa rí i pé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, àwọn ọmọ wa wọ́n ta bí elégbé. Ẹ jẹ́ rí i pé wọ́n ṣe àfihàn ìyẹn nǹkan tí a mọ̀ sí àṣà àti ìṣe Yorùbá dáadáa tí wọ́n sì dojú tì wá. Ojútólé ti sọ bí èsì ẹ bí àkójọpọ̀ èsì ètò Kò Gbọ́dọ̀ Parun bí ó ṣe lọ. Gbogbo wa pátápátá òun ni agbègbè orókè. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Màá ma fi ẹ̀bùn ẹ̀yẹn tí àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí wọ́n gbà tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, màá máa fún wọn nísìn. Ilé ẹ̀kọ́ Summit, ẹ̀bùn yín lè. Ilé ẹ̀kọ́ Summit, ẹ̀bùn yín lélẹ̀. Láti ilé ẹ̀kọ́ Adoption, ẹ̀bùn yín lélẹ̀. Mo fẹ́ jẹ́ kí ẹ yọ jáde láti inú àpò tó wà. Ẹ yọ jáde, ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n rí. Ẹ yọ jáde, ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n rí. Láti ilé ẹ̀kọ́ Adoption, ẹ yọ jáde, ẹ jẹ́ kí àwọn aráalé, ẹ jẹ́ kí wọ́n rí. Ẹ kọjú rẹ̀ sí ẹ kọjú rẹ̀ sí àwọn tó ń ká àwòrán wa sílẹ̀. Ẹ yọ jáde kúrò nínú àpò yẹn. Ẹ jẹ́ ká ṣe kíákíákíá. Ẹ máa gbàdúrà fún ilé iṣẹ́ tí ó ṣe onígbọ̀wọ́ ètò yìí.
Ìyẹn iléeṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun Media Services Limited. Ẹ máa gbàdúrà fún wọn fún àǹfààní èyí tí wọ́n fún yín láti lè wà ní orí ètò lónìí àti ẹ̀bùn tí wọ́n fún yín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ Adoption.
Pẹ̀lú ẹ̀bùn tí wọ́n fún wa, a dúpẹ́ lọ́wọ́ yín o, iléeṣẹ́ yín kò ní jóná.
Láti ilé ẹ̀kọ́ Summit.
A dúpẹ́ lọ́wọ́ Gbọ́dọ̀ Parun pẹ̀lú ẹ̀bùn kékeré tí wọ́n fún wa. Mo gbà ládùúrà pé gbogbo òṣìṣẹ́ yín kò ní sí nǹkan tó máa ṣe láṣẹ
Èdùmàrè. Àmín, àmín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa, ìyẹn ọ̀gá pátápátá. Àwọn ni ọ̀gá wa pátápátá, Akeem Adéṣọlá Oyèníyì, àti gbogbo àwọn ikọ̀ Kò Gbọ́dọ̀ Parun tí wọ́n jẹ́ kí ètò Kò Gbọ́dọ̀ Parun kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ lọ́jọ́ ti tòní. A dúpẹ́ lọ́wọ́ wọn wípé Ọlọ́run yóò máa fún wọn ṣe o, ipá kò ní kún wọn o, òkè òkè òun ni wọ́n máa lọ lágbára Ọlọ́run. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ tàbí tí ẹ fẹ́ polówó ní orí ètò Kò Gbọ́dọ̀ Parun, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí wa ní orí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó ń lọ ní orí fọ́nrán yìí. A máa kàn sí yín lágbára Èdùmàrè. Àdúpẹ́ wípé ètò Kò Gbọ́dọ̀ Parun lọ́jọ́ ti tòní, ìpè Ọlọ́run fún wa ṣe. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Àṣà wa ni, èdè wa ni, ìṣe wa ni, tábà